Ó mà ṣe o! Lágbo òṣèré tíátà Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ló fa àjálù ikú òjijì àti ikú ọ̀wọ̀ọ̀wọ́ láàrin àwọn gbajúmọ̀ òṣèré báyìí? Èyí ni ìbéèrè tí àwọn ènìyàn ń béèrè tó sì ń sọ kúlúkúlú lọ́kàn wọn. Òṣèré tíátà Yorùbá míì, Adéwálé Adéyẹmọ, ó mà tún ti jọlọ́run nípè. Gbajúgbajà òṣèré tíátà Yorùbá Adéwálé Adéyẹmọ ó tún ti jáde láyé lónìí, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2023. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, àárọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2023 tí a wà yìí ni ìràwọ̀ kan já lálẹ́dẹ̀ ọ̀run, tí ìràwọ̀ ọ̀hún tó sì wọmi láì dúró pẹ́. Gẹ́gẹ́ bí ohun tí Rónkẹ́ Oṣòdì Òkè tó kọ sójú òpó ayélujára rẹ̀, níbẹ̀ ló ti di mímọ̀ fún wa wípé ọ̀kan lára àwọn òṣèré tíátà orílẹ̀-èdè Nàìjíríà ó tún ti jọlọ́run nípè, tí wọ́n sì pe orúkọ rẹ̀ ní Adéwálé Adéyẹmọ. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn nǹkan bíi ọ̀sẹ̀ kan tí gbajúgbajà òṣèré tíátà Yorùbá Murphy Àfọlábí tó jáde láyé. Àwọn òṣèré tíátà sì ń ṣe ìdárò Murphy Àfọlábí tí ìdárò náà kò tí ì tán lára wọn. Kò tún pẹ́ kò jìnnà ní ìròyìn ikú Adéwálé Adéyẹmọ náà tún gba orí ayélujára kan, tí àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé kí ló fẹ́ fa ikú ọ̀wọ̀ọ̀wọ́ lágbo àwọn òṣèré tíátà orílẹ̀-èdè Nàìjíríà. Àìsàn kíndìnrín àti ẹ̀dọ̀fóró ni wọ́n kọ́kọ́ sọ wípé ó ń yọ ẹni náà lẹ́nu. Tí ẹ kò bá gbàgbé, ṣáájú ni Adéwálé Adéyẹmọ ó ti kọ́kọ́ ń ṣe àìsàn tó sì ń béèrè ìrànlọ́wọ́ owó lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ àti gbogbo àwọn ẹlẹ́yinjú àánú wípé kí òun ó lè sàn nínú àìsàn tí ó ń ṣe òun. Ìròyìn ní àìsàn ọgbẹ́ ẹnu ló rò wípé ó ń yọ òun lẹ́nu tẹ́lẹ̀, àmọ́ nígbà tó ṣàyẹ̀wò ní ọdún 2020 ni wọ́n tó mọ̀ wípé àìsàn kíndìnrín àti ẹ̀dọ̀fóró ló ń yọ bàbá náà lẹ́nu. Ṣùgbọ́n báyìí o, àti gbẹ́ńdú àti ahéré, òṣèré tíátà míì ó tún ti jáde láyé báyìí, Adéwálé Adéyẹmọ. Kí Ọlọ́run foríjì kó sì dáwọ́ láabi dúró lágbo àwọn òṣèré tíátà ilé wa.